Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Orí ìkànnì Face TV Africa òun ni a wà yìí. Ọ̀rọ̀ tí a máa sọ lénìí òun ni ọ̀rọ̀ tí ọba Adéwálé Àkànbí tí wọ́n sọ nípa àwọn òrìṣà tí wọ́n ń lo ẹ̀mí àwọn èèyàn, tí wọ́n ń gba ẹ̀jẹ̀ àwọn ọmọ kékeré. Ìkíní, èmi ò bá ní kí a má papọ̀, torí tá a bá wo gbogbo ọ̀rọ̀ tí Olúwo of Ìwó sọ nínú fídíò yẹn, ẹ rí wípé wọ́n ń sọ wípé àwọn òrìṣà tuntun, wọn ò bà òrìṣà kankan jẹ́. Excuse me. So ṣé Ọ̀ṣun la máa sọ pé ń gba odindi èèyàn ni, àbí Èṣù la máa sọ pé ń gba odindi èèyàn? Àbí ẹ dárúkọ òrìṣà kan náà ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé èèyàn ni wọ́n fi ń bọ, everybody gbọ́njúmọ̀? Kò sí. Mo máa play fídíò Olúwo of Ìwó yẹn fún wa o. Kò sí ọ̀rọ̀ tí Olúwo of Ìwó sọ tèmi ò ní sọ wípé though ó lè rí bákan, but mo yẹ accept it because àwọn ẹlòmíì wọ́n ti fẹ́ máa mú culture tó kì í ṣe ti Yorùbá, wọ́n ti fẹ́ máa mú wọ́ ti Yorùbá. Àwọn àṣà kan wà tí wọ́n mú láti òkèèrè wá sí ilẹ̀ Yorùbá tí a ti dàpọ̀ mọ́lẹ̀, tí a ti dàpọ̀ mọ́ Yorùbá, bí èdè ṣe máa ń wọnú ara wọn. Now, ẹ̀yin àfà àtẹ̀yin tẹ́ jẹ́ Christian, Èṣù òrìṣà ni. Àmọ́ ṣé àwọn tí wọ́n ń bọ, ṣé wọ́n pè ní Ọlọ́run ni, àbí ṣé wọ́n ń sìn ni, àbí wọ́n ń bọ? Ìyàtọ̀ wà nínú kí wọ́n bọ nǹkan àti kí wọ́n sin nǹkan. Téèyàn bá ń sin ẹran, you understand, ó máa máa bọ́ ni, which is ó máa máa fún lóúnjẹ kó lè tóbi. Now, phone tó wà yín báyìí, a máa ń bọ́ every time, every time la máa ń bọ́ phone. Anytime tẹ́ bá ti recharge sórí ẹ̀, àbí anytime tẹ́ bá ti ra data sórí ẹ̀ tó lè jẹ́ kẹ́ lè wo nǹkan tó ń ṣẹlẹ̀ lágbàáyé, tó lè jẹ́ kẹ́ make call, torí láì jẹ́ pé ẹ ra data àbí ẹ ra owó sórí ẹ̀, airtime, ẹ lè fi pè, ó máa wà useless. So nǹkan tó bá fi lè mú yín tẹ́ fi lè ra airtime sórí fóònù yẹn, ẹ ti bọ́ nìyẹn. Ó túmọ̀ sí pé ẹ fẹ́ kó ṣe nǹkan kan fún yín, ẹ gbégbàgbọ́ yín sọ́dọ̀ Ọlọ́run at that time. Ẹ má jẹ́ ká change the narrative yẹn. Ìyàtọ̀ wà nínú kí wọ́n bọ nǹkan àti kí wọ́n sin nǹkan. Wọ́n ń sin Ọlọ́run ni, wọn ò bọ Ọlọ́run, torí kò sẹ́ni tó ń fún Ọlọ́run lóúnjẹ. Wọ́n máa ń sìn ni. Àwọn Yorùbá ò jẹ́ sọ wípé àwọn ń sin Ọlọ́run, àwọn ń bọ òrìṣà, àwọn ń sin òrìṣà. Wọ́n ń bọ òrìṣà ni. So ìbọn sìn, wọ́n máa ń bọ ìbọn. Kí ni nǹkan tẹ́ fẹ́ kí ìbọn ṣe fún yín? Ẹ fẹ́ kí ìbọn pa èèyàn àbí kó pa ẹran? Now, tẹ́ bá fẹ́ pa ẹran, tí ẹ bá kí ata sínú ìbọn yẹn, kó bá fi lè mú yín tẹ́ kí ata sí, tẹ́ ti fún ní ata, ẹ ti bọ́. Bí ìgbàgbọ́ Yorùbá ṣe rí nìyẹn. Now, àwọn òrìṣà yẹn náà at that time, ní ayé ìgbà yẹn, bí Ògún, bí Ọya, bí gbogbo ẹ̀, wọ́n mọ nǹkan tó máa ń fẹ́. Wọ́n jẹ́ rí wípé exceptional person ni tó fi sọ́ di òrìṣà, ẹni òrìṣà dá. So now, nǹkan tí Olúwo ń try láti pass ń sìn òun ni wípé àwọn òrìṣà tuntun tí ẹ̀yin àwọn kan nílẹ̀ Yorùbá tí wọ́n ń gbé wọ ilẹ̀ Yorùbá, tí wọ́n wá ń fi èèyàn bọ́, it's wrong. Níbo là ń lọ? Nítorí mo sọ wípé kò ń ṣe gbogbo òrìṣà ni wọ́n ń fi èèyàn bọ. Gbogbo òrìṣà kọ́, gbogbo òrìṣà kọ́. So no matter how it is in life, gbogbo apáta la gbọ́dọ̀ understand pé a gbọ́dọ̀ bà nǹkan táwọn bàbá wa ṣe, a gbọ́dọ̀ bàjẹ́, a máa máa tún ṣe ni.
Tí àwọn kan bá wá nígbàgbọ́, torí àwọn àáfàá ló máa ń sábà máa ń sọ̀rọ̀ yẹn wípé àwọn Yorùbá àbí àwọn tó máa ń ṣe ìṣẹ̀ṣe, wọ́n máa ń sin òrìṣà. Wọ́n ò ń sin òrìṣà, wọ́n ń bọ òrìṣà ni. Ṣé ẹ rí bá ṣe wà yìí, gbogbo wa máa padà lọ sọ́run. A kì í study language wa. Tó bá yẹ pé àwọn àáfàá yẹn máa ń study language wa ni, wọ́n á mọ̀ pé language wa wà very powerful. Ẹ jẹ́ ká pè kàn bí ya Ọlọ́run. Kí ni ìtumọ̀ Ọlọ́run? Gbogbo wa pátá la máa padà parun lọ́jọ́ kan. Tó bá yẹ ti parun, you are going back to your source. Who is the owner of that source? Is God. So ó parun, ó parun síbi, ó padà lọ sí rúrún kí nǹkan rún. Ọlọ́run, òun ló ń hun nǹkan, òun ló máa ń parun. Òun ló ń hun nǹkan. Tó bá fi lè hun nǹkan, ẹ wọ paracetamol yẹn sìn, bí paracetamol ṣe rí yẹn, shape yẹn wọ́n ti hun bẹ́ẹ̀ ṣe rí pẹ̀lú bóyá ṣe shape wọn ó lè lò. But nǹkan bá fi lè mú tí wọ́n gún paracetamol, tí wọ́n bá gún tó padà sí level level, ó ti rún nìyẹn, ó ti padà sí source ẹ̀. Powder ní tẹ́lẹ̀ kó tó rún, kó tó hun. Ẹ try to understand me. Nǹkan tó ṣe mí pé Ọlọ́run òun nìyẹn. Ọ̀run wọ́n hun ni, ọ̀run ni, that is the source. Ta ló wá ní? Òun ni Ọlọ́run, which is God. Tó bá ní à olówó, wọ́n mọ̀ pé òun ló ní owó, òun ló lówó. Wọ́n pè ní owó olówó, òun ló ní owó. Ta ló wá ní ọ̀run, which is Ọlọ́run? Ẹni tó ní ọ̀run, òun ló ní source, ìgbẹ̀yìn. Torí gbogbo apátápátá la ní ìbẹ̀rẹ̀, la ní òpin. Òun ló ní ìbẹ̀rẹ̀, òun ló ní òpin. So Yorùbá pé, Yorùbá pé. Ẹ jẹ́ ká wo fídíò tí Olúwo of Ìwó ṣe nípa àwọn òrìṣà tuntun tó ń gba èèyàn. Kí gọ́ọ̀mẹ̀ntì lóòótọ́ bá wa kó àwọn babaláwo yẹn kún bẹ́ẹ̀. Àwọn babaláwo ń ṣe, àwọn pásítọ̀ ń ṣe, àwọn àfáà ẹ̀mí ń ṣe. Àìmọye àwọn àfáà tó ti mú tó ti pààyàn, bẹ́ẹ̀ náà lọ mú pásítọ̀ náà tó ti pààyàn, bẹ́ẹ̀ náà lọ mú babaláwo náà tó ti pààyàn. So a ní jù báyìí lọ lórí ètò wa lórí Face TV Africa. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Ilẹ̀ Yorùbá pátá tá à ń pera wa ní Yorùbá, mo kí yín púpọ̀. Wá ọ̀rọ̀ pàtàkì ọ̀rọ̀ mi ó lọ sọ́dọ̀ president, pàápàá àwọn governors, senators, House of Assembly, honourable House of Representatives, àwọn adájọ́ wa, gbogbo ẹ̀yin agbófinró, ọlọ́pàá, gbogbo wọn pátá ni mo pè. Pàtàkì ọ̀rọ̀ mi ní èèmọ̀ tó wọ ilẹ̀ Yorùbá. Èèmọ̀ tó bá wọ̀lú mi, ẹ jẹ́ kí àwọn ọba ìlú mi náà sọ bọ̀. Nílẹ̀ Yorùbá, èèmọ̀ tó wọbẹ̀ ní òòṣà tuntun tí a ń ṣẹlẹ̀ Yorùbá, tó jẹ́ pé ẹ̀jẹ̀ àwọn ọmọ wa ní ń gbà, ẹ̀jẹ̀ nígbà ó ń gba òòṣà yẹn. Wọ́n sọ fáwọn èèyàn pé kí wọ́n lè bá a lówó, kí wọ́n lè bá a lágbára, àti kí ọta àbọn tí wọ́n bá yìn wọ́n lọ́ta àbọn kọ́ mọ́ bá wọ ara wọn. Wọ́n wà ní wọn ó ṣẹ́ òòṣà ni. Wọ́n ń ṣẹ́ òòṣà yẹn fún gbogbo àwọn èèyàn nísìnyí. Wọ́n wà ṣẹ́ òòṣà yẹn, wọ́n gbé lọlé, ṣùgbọ́n èèyàn ní ọmọ gbà. Èmi ń gbé èèyàn kan lóṣù, èmi ń gbé èèyàn mẹ́ta, from one to three nígbà. Mo rọ̀ yín, governor, ẹ bá wa ṣe iṣẹ́ lórí ọ̀rọ̀ yìí. President, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá kó ẹ̀wọ̀n sí ni, nítorí gbogbo àwọn tí wọ́n ń lọ ẹ̀wọ̀n ní láàárín wọn tẹ́ ń jáde. Ìkan ṣẹlẹ̀ níwò tá a mú babaláwo, tá a mú gbogbo ẹ̀yin babaláwo, ẹ̀yin oníṣègùn, àwọn àáfàá táwọn náà ti ń ṣe oògùn, àti àwọn pásítọ̀ táwọn náà ti ń ṣoògùn, gbogbo yín lẹ wà nídìí ẹ̀ tó jẹ́ pé ẹ̀ ń pa àwọn ọmọ wa. Wọ́n ó fi nǹkan kan àwọn ọmọ wa láyà báyìí ni, wọn ò dẹ̀ ní lè sọ̀rọ̀ mọ́. Tí wọ́n èè máa dúnbù wọn, wọn ò ní lè sọ̀rọ̀, tí wọ́n ó dùn wọn lọ́rùn, cold blooded. Ní tó ń ṣẹlẹ̀, òòṣà tuntun tí wọ́n ń ṣẹlẹ̀ Yorùbá ní ìsìn nìyẹn.
Ní gbọ̀ngàn níbẹ̀ yẹn, lẹ́yìn ilé babaláwo kan ní wọ́n ti bá òkú tó ti ń rùn. Àwọn ará àdúgbò ò ní wọ́n ní òórùn ti fẹ́ pa wọ́n. Gbogbo ẹ̀yin diasporans, mò ń sọ fún yín, tẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ nítorí tiyín àti torí Yorùbá ni mo fi ń sọ̀rọ̀ yín, torí ìfẹ́ mi sí gbogbo ọmọ Yorùbá. Bó o ní wọ́n ṣe máa ṣẹ́ òòṣà ńlẹ̀ Yorùbá tuntun tó yẹ pé àwọn ọmọ wa ní ó pa? Ìyẹn ni pé òòṣà is anti-human nìyẹn. Wọ́n ń ṣẹ́ òòṣà tuntun tó jẹ́ pé òòyàn tí ń gbà yìí bẹ́ẹ̀ náà ni níwò ni mo fi lé ọmọ yẹn, á lé ọmọ yẹn pò ń lù ní nígbà tó yẹ pé ọmọ tó ti pa èèyàn tó pọ̀ tá a gbé lọ ọ̀dọ̀ ọlọ́pàá, tó yẹ pé ńgbà tí kò tún pẹ́ ló tún dé mọ́, mo lé pò ń lù ní, mi ì jẹ́ kó dúró ń lù yìí. Bẹ́ẹ̀ náà ni káàkiri káàkiri. Ẹ kó ẹ̀wọ̀n sí ẹ ṣe law tí Britain ṣe ní in the 17th century náà, ṣe law against sorcery and witchcraft ní tá fi stop gbogbo nǹkan yẹn nìyẹn. Ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá, ẹ̀jẹ̀ ti pọ̀ jù ńlẹ̀ tí ń sàn, ẹ̀jẹ̀ yìí ń ké. Àwọn ọmọ wa wọn ò ní ṣalábàápàdé nǹkan búburú yìí o, wọn ò ní ṣàgbákò àwọn olórí burúkú yìí o. Àwọn olórí burúkú, babaláwo, oníṣègùn, àwọn àáfàá, àwọn tí wọ́n láwọn àáfàá burúkú, àwọn náà ti dóńṣègùn o, nítorí gbogbo ẹni tí bá ti ń ṣe òòṣà, òun náà babaláwo, oníṣègùn lòun náà. Àwọn èèyàn bí wọ́n ń pa àwọn ọmọ wa o. Yóò dáa fún yín o. Ẹ wo nǹkan ṣe sí o. Àwọn ọba mímọ́ tó dé tí wọn ò sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ̀dọ́mẹ́yìn ló dẹ̀ ti ń ṣẹlẹ̀ lójoojúmọ́. Ọgbà àwọn ọba dákẹ́, wọ́n sì ń rí tí wọ́n ń pa àwọn ọmọ wa, kò sẹ́ni tó ń sọ̀rọ̀. Eléyìí ni mo ní kí n mú wá fún wa o. Ìmọ̀ tó wọlé Yorùbá nìyí o. Èyí tó bá wọ ilẹ̀ Haúsá, ẹ jẹ́ kí ọba Haúsá sọ̀rọ̀ pẹ̀. Ire o, yóò dáa fún yín.